Ìyá Àmọ̀rí, Àṣàkẹ́, kí lélẹ́yìí lọ́wọ́ yìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, Àdìo?
Àǹtí mi, àǹtí mi Àṣàkẹ́ ni o. Àwọn ló lọ jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé àwọn máa ń tọ́jú ìbọn sí ọwọ́ màmí. Àtàntí mi Àṣàkẹ́ àti màmí, ọlọ́pàá ti kó wọn lọ báyìí o.
Ee, sáfàlàyé ọmọọba Obi, bóyá Obi kò bí happy. Kí ló ń ṣẹlẹ̀? Mi àti àjọ ní ṣù wá. Èmi tí kí wọ́n sọ fún yín, as dey go, normal normal, as dey hot. Kòló City, kòló kòló lé àwọn ọmọ wèrè, àwọn ọmọ tí ò gbọ́n náà.
Máa ṣì fún wa láǹfààní láti wo full video Victoria Adébóyè. Kolo City la wà yìí o, ibi tí wọn ò ti gbọ́ nánà, wọn ò gbọ́ nothing. Ẹ̀yin èèyàn mi nílé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ̀ ń wo channel yìí, ẹ má gbàgbé láti subscribe, kẹ́ turn on post notification. Eré mi lélẹ́yìí láti ọwọ́ Victoria Adébóyè. Fún àwọn tí a bá ti wo apá kìíní eré, a rí i pé iṣẹ́ bàbá iṣẹ́ òun ni ó ṣe nínú eré yìí àti gbogbo àwọn òṣèré tó kópa nínú ẹ̀. Ẹ wò ó, ká má dé ìnà pẹ́ẹ́nu, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí Victoria ní láti sọ jàre àti behind the scene of the movie Kolo City.
Sí rẹpẹtẹ bọ̀, a máa fún ẹ jẹ normal normal, ó máa be happy. Kòló City, kòló kò gbọ́n náà. Àpáta TV guys, I'm so happy. Like, at the end of the day, tá a ti ń pariwo, tá a pariwo. Oya, ẹ lọ support, ẹ bá mi post, ẹ repost, ẹ ṣe everything tẹ lè ṣe. Ẹ gbé sórí status yín kẹ́ lọ máa wò wá ń bẹ̀. Ó ti yé yín bẹ́ẹ̀. Kò lọ fà bébì, àjẹsẹ̀, aláwàlá ẹ̀, ó ti lọ.
Ẹ wọlá ọmọ inú mi, ẹ ṣàánú mi o. Ẹ wò, kò sẹ́ni tó máa bá mi wẹ ọmọ mi, ẹ ṣàánú mi o.
Tọ́ ẹ̀yin mi nílé, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wo apá kìíní Kolo City, orí Àpáta TV lẹ ti máa rí wò lórí YouTube. Kolo City, eré tó dùn ní, apá kejì ò ní pẹ́ jáde. Ẹ dẹ̀ má gbàgbé lẹ́ẹ̀kan sí láti subscribe, kẹ́ dẹ̀ turn on post notification, lẹ ti máa rí update bó ṣe ń lọ nínú movie industry Yorùbá. Ire o.